Joining us, please help us to continue to share so that we'll have some people that will be getting liberated again today. Bẹ́ẹ̀ni. Then TikTok, àwọn bàbá àtìyá ńlá, I appreciate every one of you. Faja Nation, ẹ já mọ̀ dúpẹ́ lọ́wọ́ ara wa pé ibi tá a bá dé yìí náà ló ń jẹ́ òun, because when you look all around you, it's like social media has been so quiet. Afọ́jú ti mọ̀, adití ti rí gbọ́ wípé ìta gbẹ díẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ social media, lórí social media. Àwọn bloggers míì gun orí nǹkan tà síta. Ah, ó quiet. Bishop Andrew, Godfather, ibo ni Mo Samuel wà? Ibo ni Light Up wà? Sí ẹ Comrade Ọmọdúpẹ́, Comrade Ọdí Bíbá Dìmá, ibo ni gbogbo yín wẹ̀? Yọjú síta, ẹja tó fàájà díẹ̀ lẹ́nu. My very wonderful brother Gbeto Yuku, ibo lẹ wà? Ẹ yọjú. Fundebua Alisam, ibo ni gbogbo yín wẹ̀? Ẹ yọjú sẹ́ẹ̀. Ah, ọgbọ́n àgbà.
One man battalion.
Àfúnni máa ò bá o.
Àwí kọ́ńkọ́ lójú ọlọ́rọ̀.
Comrade Ọmọtọ́lá, mo rí yín, mo ráyọ̀.
You are an antidote for
Lẹ́nu jọ́ mẹ́ta yìí tí a wá sí ojúde, kí ni mi tí ì gbọ́ tán? Ah, ó jẹ́ kí n mọ̀ pé where do I even start with the kind of comments, with the kind of messages that people send to me? Some try to check on me, hope everything is fine. Hope I've told us before that I have my regular jobs and I love my job so much. And that's why you will see some of the videos I posted recently. I actually made them at work, and after 12 hours on such job, I don't think it is good for my health to come and spend long hours. Like if I show you the paperwork of workplace I'm doing now, you'll be wondering, but to shut some people up, because it's so crazy that somebody will be saying that, ah, Rotimi wo, Rotimi ti lọ gbowó, ẹ̀yin fàájẹ́ lọ jókòó jẹ́ síbi kan ẹni ẹlẹ́ni. Rotimi wo, ó ti gbowó, ó ti lọ dákẹ́, ẹ jẹ́ lọ wá kan míì ṣe. You can imagine how low, how useless our people can be. I can't even describe it when I hear that. Mr. Rotimi, wọ́n lẹ́ ti gbowó ni ò jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, to the extent that a good for nothing entity ó lo nọ́mbà kan, ó lo nọ́mbà kan láti fi threaten mi nínú WhatsApp. Wọ́n wá fi orúkọ Dr. DK Olukoya. They used Dr. DK Olukoya's name to save the number. So when you click on the profile, you will see Dr. DK Olukoya. So when I sent out, because the guy never expected that I would do that. So when I posted it, was it yesterday or the day before yesterday? They now found out that the number was originally registered by Johnson Suleiman. Now you can begin to look at the interconnectivities, okay, that we have amidst these people, how they are dogs, how they have raised good for nothing entities in the society who cannot even use their brain again. You come in my inbox to threaten me, right? Only for you to be hiding your real profile, your real self, using somebody else's name to reach me.
And you think that I will be bothered? Who is Olukoya? I'm asking on social media, who is Olukoya? Who is Johnson Suleman? Even when you talk about the likes of Baba Adeboye, you say, okay, Rotimi, yes, we agree to everything you are saying. It is the truth unless we want to lie. It is the truth unless we want to be hypocritical in nature. But you have to respect them. This is the ideology that has brought Nigeria on her knees. This is the ideology that has made Nigeria to be buried even while it is still breathing gradually. Okay, now ẹ ń sọ wípé ẹ máa respect wọn, máa tó bá tiẹ̀ respect wọn fún nǹkan kan, máa respect wọn funfun orí wọn. Àwọn kan tiẹ̀ máa ń sọ wọ́n ní, "Rotimi, do you think you are worthy to even, you are not even worth the size their shoes?" You can imagine a Nigerian telling me that èmi ò tó bàtà táwọn bàbá olórí ibú aṣèrè yìí ń wọ́ sẹ̀sẹ̀, torí máa tún tẹ̀sí yín lójúlé ni. Ṣé láyé yín ti bàjẹ́ ni? Ok, ṣé ní tiyín ti bàjẹ́ ni? Ẹ̀yin olòṣó lórí burúkú aláyé bàjẹ́, ẹ̀yin ká wá dìde. Excuse tiyín ni wípé ẹ ẹ ẹ ok, when it comes to the issue of respect, kí n tó kúrò ńbẹ̀, ẹ̀yin àgbàlagbà lẹ Yorùbá lẹ lọ lẹ́bọ̀ lẹ́ni wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti so àgbàdo mọ́dì, ó ti di alámúṣeré adìẹ. Now, how else can we describe pé gbogbo àwọn bàbá yìí ti so àgbàdo mọ́dì? Àwa tá a dẹ̀ tiẹ̀ sí ń mú wọn ṣeré yìí, àti ẹ̀ tí ì tó adìẹ gan, àti ì tó adìẹ. Inú mi dẹ̀dùn pé máa ń sọ wípé wọ́n ti ga gan. Olórí burúkú gbogbo ẹ̀yin tẹ́ pàṣán tẹ́ máa wá sọ fún mi pé ẹ èmi ń sọ̀rọ̀ sáwọn bàbá tó lè rà mí, tó lè jù mí ní, ẹ jẹ́ kí wọ́n kó, ẹ jẹ́ kí wọ́n kówó wọn wá pé wọ́n fẹ́ ra èmi Rótìmí Daniel tán bá ní jẹ gbèsè, àbí torí pé wọ́n béèrè 1 1 billion lórí ọ̀tà iṣẹ́ tó tí babaláku bàbá wọn ò ṣe. Ẹ̀yin olórí burúkú ọmọ ní Nàìjíríà, ẹ wo ibi tí Nàìjíríà wà lẹ́nu. Yet every nook and cranny a ní prophet, a ní pastors káàkiri. Ẹ wá ní ká mọ̀ ṣe pé ìjọba Nàìjíríà náà dẹ̀ fọwọ́ lẹ́rán bí religious sect ṣe ń bà wá láyé jẹ́. Yet it is the responsibility of the federal government of Nigeria to make sure that Nigerian citizens are safe both home and abroad. Ẹ já mi tí n bá parọ́. Kí Mr. Bola Ahmed Tinubu kàn pè mí lẹ́jọ́ wípé mo sọ wípé responsibility every government of the world is to provide security for the citizens. And as a matter of fact, there are some countries that when you get their citizenship, tó o bá travel kúrò nílùú yẹn, ó níbi tí wọ́n máa kọ emergency number sí. Ẹ já mi, ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà l'abroad, ẹ já mi. Ẹ̀yin tẹ́ wà ní US bíbẹ̀, ẹ já mi. So when you are travelling, tí o bá rí direct number ìlú yẹn pé bóyá US or bóyá Canada or UK, there are some other neighboring countries tó yẹ pé tó bá get in touch pẹ̀lú wọn, they work hand in hand. Ẹ̀yin olórí burúkú religious sector ní Nàìjíríà, ẹ̀yin aṣèrè tẹ́ mọ̀ pàṣán yìí, torí mo wá fún yín 1 hour, 1 hour 30 minutes tí mo fẹ́ lò lẹ́nu, mo fẹ́ fàájà gidi ni. So at the end of the day, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà nínú religion òṣì orí burúkú tẹ́ ń ṣe yìí, even in Nigeria, have Nigerian government officials provided, have they provided security? Wọ́n ń sọ̀rọ̀ búbà kínní kan ní state kan tí wọ́n nípa àwọn ọmọ ìlú ẹ̀, bóyá mi ìrántí senator kínní kan, tí wọ́n dẹ̀ rí evidence àwọn agbésùmọ̀mí nínú ilé ẹ̀ with more than 1,000 bikes pẹ̀lú owó iyebíye. Many of you lẹ rí fídíò yẹn. And you want Nigerians to keep quiet? Gbogbo ayé ló máa bá wa rí níta àsètìlẹ́ fi jóná. Now, tẹ́ bá wá ń dúnkokò, ẹ tó bá tó bẹ́ẹ̀, wá sí Nàìjíríà. Tó bá tó bẹ́ẹ̀, tó bá mọ̀ pé ọmọ ọkọ ní ẹ, wá sí Nàìjíríà. Èmi wá Nàìjíríà dáadáa, ẹ̀yin lẹ́ẹ̀rí mi torí kọ́ ìkọ́ba lálẹ́sẹ̀. Mo dẹ̀ tó ti sọ fún yín, l'October tó ń bọ̀, mo tún ń bọ̀ Nàìjíríà, torí ẹ̀ lè lé mi lórí òkè Mọ́kọ́lá.
Kò possible àlẹ́ máa ní kí n má wá sórí òkè Mọ́kọ́lá, kí n má wàá mu nǹkan, kí n má wàá jẹja tútù, torí mo ti wà addicted sẹ́ja wọn bẹ̀ yẹn. Ṣadé ẹlẹ́ja wà ń bẹ, orí òkè Mọ́kọ́lá wà ń bẹ̀ ní kọjá mi gbúdọ̀ mọ́ débẹ̀. Ibẹ̀ náà forí mi, so I must get there. What am I saying today? That Nigerians in Nigeria will be the ones threatening somebody abroad who is speaking up pípé tí wọ́n bá bí mi dáa pé kí wọ́n lé. Is that not supposed to be a shameful thing fẹ́yìn olórí burúkú tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ yìí? Is that not supposed to tell you that Nigeria is so rotten and it is justice lacking to the extent that ẹ ti mọ̀ wípé anybody tó bá ń sọ̀rọ̀ sókè ní Nàìjíríà, wọ́n máa pa ni? Are you not supposed to be ashamed of yourselves, you pastors that are saying that? Yet you pastors and politicians, when you travel abroad, you comport yourselves according to the precept and according to the rules and regulations of that country. But ẹ bá ti dé Nàìjíríà, ẹ máa máa kó bí mọ́tò mẹ́ta, bí mọ́tò 10, ẹ máa máa fi sòdí káàkiri, ẹ máa lẹ́yìn iṣẹ́ tọ́rí ẹ ní sóríire. Kí ọmọ Nàìjíríà ti báyé wa jẹ́ débi wípé a nífẹ̀ẹ́ ara wa, débi pé a máa nífẹ̀ẹ́ ọmọ làkejì mọ́ náà. A nífẹ̀ẹ́ ara wa mọ́ náà. How did we get here, guys? That Nigerians will be threatening Nigerians pé tí wọ́n bá bí wọn dáa kán wálé, just because they know that even Nigeria police is infiltrated, is virused. That it is not all Nigerian police officers you can fọwọ́ sọ̀yà fún pé wọ́n lóòótọ́. Ìwọ̀nba tá a ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, because ẹnìkan náà tún béèrè lọ́wọ́ mi pé ẹ látijọ́ tó ti ń pariwo, ok, kí ló achieve rí? Ok, ó ní kí la achieve rí? Ṣé àwọn pastors yìí ń ṣe làwùlà bíi ti tẹ́lẹ̀? Pastor àwọn bá yí àwọn pastor tó tún wà nínú inbox mi tán mọ̀ páwọn wà nínú kóló mi, ṣé mo gbúdọ̀ mọ dárúkọ wọn síta for now? Ṣé torí pé mi ì tí ráyè kí wọ́n dẹ̀ má worry, mo sì máa dárúkọ wọn. Mo dẹ̀ ti sọ fún Sam Òjó náà pé ó kàn sí tutù ni, kì í ṣe bí ìsinmi ẹ̀, títí ẹ̀ náà sì wà ńlẹ̀. Bẹ́ẹ̀ ni, àti tán sanwó fún o, àti tán ṣe kinní kan o, àti gbogbo ẹ̀, ẹ mọ̀ tí ì jẹ́ ń bẹ́ẹ̀. How did we get here, guys? Ẹ̀yin kan ní ẹ Rótìmí o, ẹ báwo lẹ ṣe máa ń sọ ẹ̀ náà, máa wá ṣẹnu bíi kòkòrò tó ń yọyún. Ẹ ó dáa, ṣe mọ̀ pé ẹ tẹ́lẹ̀ a máa ń sọ wípé ẹ touch not my anointed and do my prophet no harm. Touch not my anointed. Mo dẹ̀ ń sọ látọdún yìí ipe tó bá yẹ pé lóòótọ́ lọ́rọ̀ yẹn, mo ti tú àwọn ọmọ Nàìjíríà sílẹ̀ kúrò nínú irọ́ yẹn, sínú rádaràda yẹn. Touch not my anointed and do my prophet, kò ní dáa fún anointed, kò ní dáa fún wèrè tó lóun anointed tí ó lè sòótọ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ gbà anointing sórí tó wá débi pé kẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn tinú Bíbélì ṣe ṣe, tẹ́ wá ń sá sẹ́yìn, kì í ṣe ọ̀rẹ́ rẹ̀ mọ̀ gbọmọgbìn ayé yóò mọ̀ bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín níránṣẹ́ Ọlọ́run pátá, tẹ́ ẹ rí òótọ́ lẹ̀ tẹ́ ẹ lè sọ, gbogbo ègún tó wà nínú Báíbù yóò mọ̀ jẹ́ tìyín ìrandíran. Ẹ̀yin olóṣù olórí burúkú yìí. That for donkey years you will tell us, you will tell our grandparents, you will tell our parents that touch not my anointed and do my prophet, so that ẹ̀yin olórí burúkú ìbá mú yàwó ń yàwó, tẹ́ ẹ bá bá sùn, wọn ò gbúdọ̀ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá mú ọmọ lọ́mọ, tẹ́ ẹ bá sùn, wọn ò gbúdọ̀ sọ̀rọ̀. Mo ní case kan lọ́wọ́ ń sìn, mo ti ní kí gẹ̀ yẹn lọ wá gbogbo evidences ẹ̀ wá, tí pásítọ̀ ń sọ fún pé ìṣòro ló bá débẹ̀. Bí bóyá yẹn náà ti já sí case yẹn, bóyá ẹ ti já sí case yẹn rí, torí wọ́n ṣe díẹ̀ ní ẹnujọ́ mẹ́ta, ẹni yìí tán gbéṣẹ́ ẹ̀ lọ fún ní radio station ibo nìyẹn náà, ó sá sẹ́yìn. Wọ́n bá dẹ̀ fẹ́ ní nọ́mbà mi pé Rótìmí ìgbàbẹ̀tẹ́lẹ̀ kì í gbowó, yóò bẹ escalate yẹ, just gather your evidences. So eventually ó gbé apẹ̀rẹ̀ nígbà tó orúkọ Jésù ò bá lè ṣe nǹkan tẹ́ ẹ ló ń ṣe, ẹ̀ẹ́dẹ̀ kúrò nídìí ẹ̀ tó lórí burúkú ni gbogbo yín ni. Jésù gbàlà, Jésù wòsàn, ará ọ̀rẹ́ wa tọ̀ wò ni mọ́. Ẹ gbórúkọ jẹ́, ẹ kúrò ní gbogbo local centers yín, ẹ máa bọ̀ lọ hospital tán bá bí yàláyà yín dá. Yìí tá à ń sọ, ẹ sue wa lórí eléyìí tá à ń sọ yìí. Ẹ sue wa wípé à ń pè yín lẹ́jọ́ látòrí bàbá Adébóyè. Ẹ sue wa wípé à ń confront yín wípé ẹ wá tẹ̀sí orúkọ Jésù yẹn lọ hospital tán bá bí yín dá. Ẹ sue wa.
Ẹ̀yin olòṣì olórí burúkú, ẹ wo ibi tí Nàìjíríà dẹ̀dẹ̀ yín. Jésù gbàlà, Jésù wòsàn. Ẹ wo àwọn hospitals wa débi wípé ní Lagos State Teaching Hospital ní 2-3 years ago, how many of you lẹ rántí wọ́n kó àwọn accident victims wá? Accident yẹn le gan, bóyá BRTA or whatever, accident yẹn le gan. Àwọn tó bímọ ní ọjọ́ 2, ọjọ́ 3, wọ́n dẹ̀ wá tẹ́ wọn, wọ́n tẹ́ pálí sílẹ̀, wọ́n tẹ́ pálí sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ drainage kìíní ní hospital, ní Lagos State Teaching Hospital. How many of you lẹ rántí? Wọ́n wá gbé, wọ́n wá transfer àwọn tó ṣe bímọ tára wọ́n sì tutù, ẹ wá transfer àwọn sórí pálí, ẹ wá kó àwọn accident victim sórí bed. Ìjọba Nàìjíríà ò dẹ̀ lójú tí wọ́n ti. Ẹ̀yin dẹ̀ ń lọ sí abroad, ẹ̀ ń lọ gba treatment, ẹ wá nípa ń ṣépè bíbẹ̀. Tó bá tún ṣépè fún yàn lórí social media yóò lọ sẹ́wọ̀n. Ayé gbogbo yóò ní da, ẹ̀ ní ṣí oríire, àyàfi tó bá jẹ́ pé n tá à ń sọ yìí kò rí bẹ́ẹ̀ ló yá kù. Ẹ̀yin olòṣì olórí burúkú, ẹ̀yin ń ṣe òfin. Ìjọ wo lẹ ṣe òfin wípé kí gbogbo àwọn Nigerian soldiers àti kínní kẹ́ ẹ̀ equip wọn, kí wọ́n lọ gbogbo àwọn Boko Haram, gbogbo àwọn tó ń pa wá ní fọnáfọṣù, pé kí wọ́n dáwọ́ iṣẹ́ dúró? Ẹ̀yin olòṣì olórí burúkú, ẹ wá ń sọ wípé àwa ń ṣẹ́ èpè. Ṣé pé ò ti jà yín ìran ìrandíran? Wo Mr. Sowore, mọ́ báṣẹ́ rẹ lọ. Àwa kan ríṣẹ́ tó ń ṣe, o ti degun ẹja sí wọn lọ́rùn, torí tá a bá ṣe ń sọ ti federal government sí, a mọ̀ sọ ti tẹ̀yìn religious sectors, torí ẹ̀ ń pawọ́pọ̀ báyé wa jẹ́ Nàìjíríà ni. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí. What exactly have Nigerians done to deserve this wickedness? I want to know what exactly have we done? Apart from the fact that we don't even love ourselves, we don't even love one another. Ẹ wá ń kó àwọn tó ṣe bímọ jet, àwọn ìyàwó títí yín, common lipstick àti common perfume and everything, abroad náà ti ń lọ rà. Yet àwọn ọmọ Nàìjíríà tẹ́lẹ̀ ń ṣaṣojú, ẹ wo life wa Nàìjíríà. Ẹ̀yin bàbá Adébóyè, ẹ pa gbogbo àná tí ń pọ̀, ẹ sue wa spiritually, ẹ sue wa physically, káwa gbé yín lọ síbi tí hospital wa, kẹ́ wá lọ kojú serious situation tí ìṣàrẹ̀njì lásán. Ẹ sue wa máa débẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ lọ́lọ́run yín ń wo cancer, ló ń wo malaria, Ọlọ́run yín tí ó lè wo orí fífọ́, ẹ wá là ń sọ̀rọ̀. Àwọn olòṣì olórí burúkú náà wà lórí social media, wọn láwọn ń gbàdúrà. Ẹ̀yin títí yín ti bàjẹ́ rádaràda, ẹ̀ ń gbàdúrà lórí social media, ṣáàdúrà yín ń gbà ní. Àsìkò ti tó tá a mọ̀ bẹ ògùn lọ́wọ́ ẹ̀ tì yín, tó gbọ́n mọ̀ fẹ̀jẹ̀ yín wọlẹ̀, tí ó mọ̀ fẹ̀jẹ̀ yín wẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tọmọtọmọ. Òṣàbò ò lè gbèmí ṣe mí bó ṣe bá mi ni. Ẹ wá ń sọ wípé ìdí tèmi ò ṣe ṣe live video ni wípé ó ṣe èmi ti gba owó, mo ti ń lọ gbádùn ara mi. Ẹ ní ṣoríire, ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Gbogbo ọwọ́ tọ́gẹ́dẹ̀ yín bá dẹ̀ ń gbé bá rẹ̀ ló fi ń nà ní. Bẹ́ẹ̀ ni, torí pé mímí ọ̀gbìnmí kún mímí kò dẹ̀ mí anybody tó jẹ́ fàjà member tó dúró tán. Now, title eléyìí tí mo ṣe is calling on Nigeria, the federal government of Nigeria and NAFDAC to stand up to their responsibilities. Eléyìí tá a tún fẹ́ sọ ẹ̀ náà, ẹ sọ fún wa wípé aṣojú. Now, look at this. Kí n tẹ̀ tó wọnú eléyìí lọ. Ẹ̀yin kan sọ wípé, "Ah, Rotimi, touch not my anointed." Intel sọ fún mi ní 2018 tí n bá ti post sórí Facebook. But if you could have told me nígbà yẹn pé touch not my anointed and do my prophet no, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ mọ̀ gbọ́, both home and abroad, that in 2018 they were threatening me that their God, the biblical God, will buy me because I was mentioning the likes of Baba Adeboye and co. I was exposing their ill teachings, their heresies, which they themselves know. Now, at the end of the day, if they were threatening me then that they gave me so so amount of time, it will expire. They gave me so so amount of time, it will expire. Because the true God, the true Elédùmarè that exists, kì í ṣe tó ń gbè lẹ́yìn alábòsí. And if you are saying you are a Christian, yes, fine. But come and tell me Come and prove to me that there is something that is happening to you specially that is not happening to people that don't even believe that any God exists. You must prove it to us today, you Christians, that because you think you're praying, you are special. Who told you? If your prayers make you special, àwọn èèyàn ní máa kúrò láwọn camp orí burúkú tẹ̀ ń lọ yìí, kán mọ bọ́ sójú títí Lagos Ìbàdàn Express Road, kán mọ kú now. And as a matter of fact, if truly there is one God that they are serving in Redeem, Winners, and what do they call it? MFM, CAC all over, Deeper Life all over. If there are living gods, if there are powerful gods that they are serving in all of these organizations, then the question is, is that God mad or are those gods just wicked? Because if you consider the massiveness of Redeem Camp alone, then what is that God looking that we are still having accidents all over Lagos Ibadan Express Road? Then that God must be useless. Oh yes. Come and convince us that there are some things that are happening to you specially that are not happening to people who are not even serving the same God you are serving. That's number one. Number two, when you say, "Hey, Rotimi, hey, okay, now you can begin to talk about them. Whatever the bad things they might have done, once you have your evidences, you can talk about them." A1 success, thank you. Then, if you are telling me that I am now free to talk about them, does it mean that your gods, who they say he doesn't change, has now changed because of the truth that Awikoko is saying? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jára yín now. Ẹ jára yín now. You told me in 2018 that it is against God's will that somebody will expose a man of God. Torí pé wọ́n ń da òróró orí burúkú, òróró òṣì tí ó pa wọ́n, tí ó yọ̀ wọ́n, wọ́n ń dà léra wọn lórí. But today, so many pastors have been telling me, "No, you are free to talk about them as long as you have your evidences." Then what changed? There is a question Nigerians are now asking. What exactly changed from 2018 to 2025 that you are now giving me the freedom to talk about them? Then that means your gods are useless. The gods you are promoting, those gods are useless. Àbádẹ́ lọ sí church nígbà yìí náà, má jẹ́ n wá láláì rí ọ, má jẹ́ n wá láláì rí ọ, Jésù mo wá sọ́dọ̀ rẹ, má jẹ́ n wá láláì rí ọ. Ṣé Jésù dá yín lò? Ẹ wá sọ wípé òkè Rótìmí, ó dáa bó tún ṣe wá ń dárúkọ wọn yìí, má jẹ́ kí wọ́n tiẹ̀ lu Jésù o. Mo rò pé má jẹ́ kí wọ́n tiẹ̀ lu Jésù o, torí wípé sórí Jésù wá o, Jésù wá o, òun kọ́ ló rán wọn iṣẹ́ o. Mo dẹ̀ ní kẹ́ ẹ evidence ẹ̀ wá, ẹ̀ tún sá sẹ́yìn. Eléyìí tí mo fẹ́ sọ, ẹ já mi, ẹ̀yin tẹ́ wà, mo mọ̀ pé mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ US Army officers. There is an aspect of movies involving US Army officers. Eunice Love, thank you. There is a part of the US Army that when you have a unit of US Army officers go for an assignment, let's say 20 of them, do you know that US Army officers are not allowed? I don't know if it is in their code of conduct or it's something that they just naturally do, that they will never leave a fallen soldier. Please, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ já mi tí n bá parọ́. They don't usually leave a fallen soldier on the battlefield. They will always look for a way to rescue them. Am I still making sense? US Army. But how come? Bá a ṣe ń kọ orin kan, ẹ jọ, mi mọ̀ bóyá Light Up máa mọ orin yìí, ẹ̀yin tẹ́ ẹ lọ sí church as deaconess, tó ní ṣe pẹ̀lú ọmọ ogun Jésù, something ọmọ ogun Jésù. Ẹ jọ, mi mọ orin, bóyá orin CAC ní bí CNS níbí kan, mi rántí.
Ẹ̀yàn ọmọ ogun Jésù, dúró dúró fún Jésù. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ orin yẹn? Ẹni tó bá mọ̀, ẹ jọ̀ọ́, kó wá kọ fún wa. Mo fẹ́ mọ̀, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ kọrin yẹn, kẹ́ ẹ gbọ́ lyrics yẹn. Nígbà tẹ́ bá pè mí lọ́mọ ogun Jésù, kì í ṣe Boko Haram nìkan ló ń pa wá àṣọ ọmọ ogun Jésù. Ṣé ẹ mọ iye Christian náà ti pa?